Ẹ wo bí àwọn èèyàn ṣe ń sáré lórí palliative food, bọ́n ṣe ń sáré lé oúnjẹ. For you to know that there is hunger in the land, there is hunger in the land. Tí ebi ò bá pa àwọn èèyàn, ẹ wo àwọn èèyàn bọ́n ṣe ń sáré lé oúnjẹ. Some people gan, they got shot in the process of looking for this palliative food. Nigeria democracy, àwa la dìbò, la yan àwọn olórí wa síbẹ̀. Kí ló dé tẹ wá jẹ́ kébi máa pa wá ní Nàìjíríà bí eléyìí? Kí ló dé? Kí ló dé? Ebi ti pọ̀ jù, ebi ti pọ̀ jù. God will heal our land. God will heal our land. Àwọn politicians wa, they are so self-centered, they are so self-centered. Ẹ wò ó, ẹ wo 10 years, 20 years sẹ́yìn, àwọn tó ń wà ní government, àwọn náà sì wà ní government mọ́ darúgbó, wọn ò ní fẹ́ fi sílẹ̀. Àwọn ọmọ wa, we kept saying they are the leaders of tomorrow, they are the leaders of tomorrow. Ọjọ́ wo gangan gangan náà fẹ́ di leaders of tomorrow? Ọjọ́ wo, ọjọ́ wo làwọn tó ti darúgbó fẹ́ lọ jókòó, kọ́ lọ máa rest nílé wọn, kọ́ jẹ́ kí àwọn brains tuntun kọ́ rule wa ní Nàìjíríà? Ọjọ́ wo, ọjọ́ wo gangan ni? Ọjọ́ wo ni? Take for example, ẹ wo phone tá à ń lò. Ẹ̀yin àgbàlagbà, sometimes you don't even know how to operate the phones. Ẹ wo àwọn ọmọ kéékèèké, tó ẹ bá gbé fóònù fún wọn lọ́wọ́ kan, wọ́n ti mọ bó ṣe máa lò ó. Ó mean pé brain wọn, I need ẹ̀, brain wọn sì sharp, I need ẹ̀ kó fi rule wa. Tí àwọn tó wà nínú government for over 20 years, tí wọ́n bá sì wà lórí government, ṣé ẹ mọ̀ pé the same thing náà ló máa já sí? The same set of people, the same brain, the same everything. Tó bá jẹ́ kí àwọn ọmọ wa kàn dé orí pé kàn lead wa, things will change. No good road, ebi paráàlú, kò oúnjẹ, oúnjẹ wọn sí, kò sówó láti fi rà. Ẹ wo during the time of COVID-19, àwọn èèyàn ebi pa, ebi pa ṣégè sáwọn èèyàn lára bẹ́ẹ̀, wọ́n dẹ̀ lọ, oúnjẹ wà nínú àwọn ibì kan. Ẹ wo bí àwọn èèyàn ṣe ń sáré lé oúnjẹ. Ọjọ́ wo, ọjọ́ wo gangan ní Nàìjíríà yìí? Ọjọ́ wo ló máa dà? Ọjọ́ wo ló máa tù wá lára? Ọjọ́ wo ló máa tù wá lára? Ọjọ́ wo ló máa tù wá lára? Ah, we need fresh blood, we need our youth láti lead wa ní country yìí, kí Nàìjíríà kó lè better. God will heal our land. God will heal our land.